Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ mà ṣeun. Ìròmí wa tó ń jó lórí omi, ẹ̀yin ni onílù wa tó wà nísàlẹ̀ odò. Ẹ ṣeun fún gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ọlọ́run ò kú ní fi yín sílẹ̀. Àmọ́ lónìí, ìtàn ìrìn àjò ẹnìkan tí gbogbo wa mọ̀ la máa ṣàlàyé fúnra wa. Gbogbo ẹ̀kọ́ tó yẹ ká kọ́, gbogbo kókó tó yẹ ká dìmú ni mo máa yànnàná ẹ̀ fún wa. Ìtàn ìgbésí ayé Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ nílẹ̀ Yorùbá kí Ibà Gani Adams tó jẹ oyè náà lẹ́yìn 20 ọdún lé díẹ̀ la máa bára wa sọ lónìí. Bí a bá perí akọni, á fìdá lálẹ́ gààrà ni. Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá la máa bára wa sọ̀rọ̀ ẹ̀ lónìí. Abíọ́lá Hope 93, ṣẹ́yìn náà mọ ìtàn ẹ̀? Ṣé ẹ gbọ́ nípa democracy Hope 93? Gbogbo ẹ̀ lè máa gbọ́. Báwo ló ṣe kú? Ìyàwó mélòó ló fẹ́? Mélòó làwọn ọmọ ẹ̀? Níbo ló bí sí? Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ bá mi tẹ bell notification yẹn. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, á máa jẹ́ kí ẹ mọ̀ bá bá ti fi fọ́nrán mi síta. Ẹ wá bá mi like fídíò yìí, ẹ subscribe sí channel wa. Tẹ́ ẹ bá ti wá subscribe, ẹ fi àwọn comment yín sábẹ́ fọ́nrán tẹ̀ ń wò yìí. Ṣó ti yá yín? Torí ó ti yá èmi o, ìlọ ti yá o, oníbodè àpòmù. Wọ́n bí MKO Abiola sí ìdílé Salau àti Zuleika Wúràọlá Abiola nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Bàbá rẹ̀ jẹ́ ọlọ́jà tó ń ta kòkó, ìyá rẹ̀ sì ń ta èso obì. Orúkọ tí wọ́n sọ ìyẹn Káṣímáwo túmọ̀ sí ẹ jẹ́ ká dúró ká wò ó. Àbíkú ó dààmú bàbá àtìyá Abiola. Moshood Abiola òun ni ọmọ kẹtàlélógún tí bàbá rẹ̀ bí, ṣùgbọ́n òun ni ọmọ àkọ́kọ́ nínú gbogbo àwọn 23 yìí tí wọ́n bí tó wà láàyè tí kò kú. Nígbà tí wọ́n rí i pé kò kú láti ìkókó tí wọ́n ti ń pè ní Káṣímáwo, wọ́n rèé dàgbà títí ó fi pé ọmọ ọdún 15. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá pa ẹran súná rẹ̀, wọ́n wáá sọ ọ́ ní Moshood Abiola. MKO lọ sí African Central School nílùú Abẹ́òkúta fún ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀. Nígbà tí MKO Abiola wà ní ọmọdé, ó ran bàbá rẹ̀ lọ́wọ́ nípa iṣẹ́ oko kòkó, ṣùgbọ́n nígbà tí ó máa fi di òpin ọdún 1946, wàhálà ńlá dé bá bàbá rẹ̀. Òwò kòkó kùnà láti gbèrú sí i látàrí pé olùbẹ̀wò èrè oko kòkó wá ṣe àyẹ̀wò kòkó bàbá MKO Abiola. Lẹ́yìn àyẹ̀wò yìí, ó sọ pé kòkó náà kò dára, ó ní kò ṣeé tà sáàrin ìgboro dépò pé kí wọ́n wá tà á sí àwọn ọjà ńláńlá tàbí kí wọ́n tiẹ̀ kó o jáde lọ sílẹ̀ òkèèrè. Ó tún ṣàfikún ẹ̀ pé kí wọ́n bà gbogbo kòkó náà jẹ́ ni. Gbèsè rèé o, alábọ́run padà wàá dẹ̀wù po. Nígbà tí MKO Abiola pé ọmọ ọdún 9, ó bẹ̀rẹ̀ òwò àkọ́kọ́ tó máa ṣe láyé rẹ̀. Ó ń ṣẹ́ gìtà láàárọ̀ kùtù ṣáájú kó tó lọ síléèwé. MKO a máa lọ sínú igbó, á lọ ṣa igi jọ, á ṣe àkójọpọ̀ wọn. Owó tí ó ń pa nídìí iṣẹ́ aṣẹ́gìtà rẹ̀ ni ó máa fi ń ṣe àtìlẹ́yìn fún bàbá àti ìyá rẹ̀. Nígbà tí MKO wá pé ọmọ ọdún 15, lásìkò tó pa súná rẹ̀ yìí o, ó wá àwọn èèyàn kúnra, wọ́n dá ẹgbẹ́ akọrin kan sílẹ̀. Wọ́n á máa kọrin ní oríṣiríṣi ayẹyẹ, wọ́n á máa fi ṣe pàṣípààrọ̀ oúnjẹ, léyìí tó túmọ̀ sí pé wọn kì í gba owó lóde o, oúnjẹ ni wọ́n ń gbà. Nígbà tó yá, Abíọ́lá bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ́wọ́ àwọn tó ní patí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó eré tí ó bá ṣe fún un. Ó lo owó yìí láti fi ṣe àtìlẹ́yìn fún ẹbí rẹ̀. Ó tún fi owó náà rán ara rẹ̀ ní ẹ̀kọ́ girama. Ó kàwé gboyè girama ní Baptist Boys High School, Ṣàjẹ́, Abẹ́òkúta. Nígbà tí wọ́n wà ní iléèwé girama, MKO Abiola mà ní olóòtú ìwé ìròyìn tí wọ́n ń ṣe jáde tí wọ́n pe orúkọ ẹ̀ ní The Trumpeter, ìyẹn ìwé ìròyìn tí BBHS Ṣàjẹ́ ń ṣe. Ṣé ẹ kúkú mọ̀ pé Olóòtú a máa ní igbákejì. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ igbákejì rẹ̀? Ẹ jẹ́ kí n fún yín lẹ́ẹ̀sìpó kékeré kan. Igbákejì ẹ̀, wọ́n ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá nínú ọkọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún jẹ́ ààrẹ alágbádá lórílẹ̀-èdè Nàìjíríà fún sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí ọkàn yín ń rò yẹn mà kọ́, kì í ṣe Muhammadu Buhari, Olúṣẹ́gun Ọbásanjọ́. Òun ní igbákejì olóòtú The Trumpeter, tó jẹ́ ìwé ìròyìn tí BBHS Ṣàjẹ́ Abẹ́òkúta tó ń ṣe jáde. Ṣé ń fi ọkàn bá mi lọ? Nígbà tí MKO pé ọmọ ọdún 19, ó darapọ̀ mọ́ National Council of Nigeria and the Cameroons nítorí àwọn ìpilẹ̀ṣẹ̀ tí ó lágbára tí wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ Adúláwọ̀. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí dípò ẹgbẹ́ Action Group tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń darí. Nígbà tó di ọdún 1960, MKO Abiola gba ẹ̀bùn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ìyẹn scholarship ìjọba kan. Èyí ló lọ́ọ́ fi kàwé ní University of Glasgow, United Kingdom, níbi tí ó ti kàwé gboyè nínú ìmọ̀ ìṣirò, accounting. Kò wá dúró ńbẹ̀, ó tún kà á síwájú, ó sì di chartered accountant ní United Kingdom. Kò chartered nílùú ọba nìkan, ó tún wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ó di àgbà ọ̀jẹ̀ ní ẹgbẹ́ ICAN, ìyẹn Fellow of Institute of Chartered Accountants of Nigeria, ICAN. Ní ọdún 1956, Moshood Abiola bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun gẹ́gẹ́ bí akọ̀wé báǹkì ní Barclays Bank tó wà ní Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ọdún 2, ó darapọ̀ mọ́ Western Region Finance Corporation gẹ́gẹ́ bí ọ̀gá àgbà lẹ́ka àkọọ́lẹ̀ owó, aláṣẹ àkọọ́lẹ̀ ìròyìn. Ó tún ṣiṣẹ́ bákan náà ní ipò yìí ṣáájú kó tóó lọ sí Glasgow, Scotland, láti tún lọ kẹ́kọ̀ọ́ sí lẹ́lẹ́kejì. Ó kàwé o, ó mà gbégbá orókè, ó pegedé láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Distinction MKO Abiola mú jáde. Ó tún di ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Institute of Chartered Accountants of Scotland. Nígbà tí ó padà sí orílẹ̀-èdè Nàìjíríà, Abiola ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìmọ̀ ìṣirò ní University of Lagos Teaching Hospital. Lẹ́yìn náà, ó lọ ṣiṣẹ́ níléeṣẹ́ Pfizer ti ìlú Amẹ́ríkà kí ó tó darapọ̀ mọ́ ITT Corporation, níbi tó ti ṣiṣẹ́ di ọ̀gá. MKO Abiola ṣiṣẹ́ dé ipò igbákejì ààrẹ, ìyẹn ní kọ́ńtínẹ̀tì Áfíríkà àti Middle East. Ṣèbí ẹ kúkú mọ̀ pé olówó rẹpẹtẹ l'Abiola, ó rí owó rẹ̀ látara iṣẹ́ tí ó ń ṣe níbi iṣẹ́ yìí. Bí ẹ kò bá gbàgbé o, ó ti wà ní ipò Vice President Africa Middle East lásìkò yìí kan náà. Òun ni ó di ipò alága ẹ̀ka iléeṣẹ́ náà ní Nàìjíríà mú. Ọ̀pọ̀lọpọ̀ àkókò tí Abiola lò níléeṣẹ́ yìí, ó máa ń lo àsìkò rẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ti tẹ bell? Ṣé ẹ ti like? Ṣé ẹ ti comment? Ẹ dẹ̀ ti share fídíò yìí? Mo tiẹ̀ mọ̀ pé ẹ ti máa ṣe. Ẹ máa ṣeun wa lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ní igi lẹ́yìn ọgbà wa o, ẹ̀yin lèjìká tí ò jẹ́ kí aṣọ ó bọ́ lọ́rùn wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú nípa ìtàn ìgbésí ayé MKO Abiola tí gbogbo wa jọ mọ̀. Ní kùtùkùtù ìgbésí ayé Abiola ló ti ń tọpa ọ̀nà òṣèlú. Èyí kúkú farahàn nígbà tí ó darapọ̀ mọ́ National Council of Nigeria and Cameroons, NCNC, nígbà tí ó wà ní ẹni ọdún 19. Ní ọdún 1979, ìjọba ológun tó wà lórí àlééfà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà pa ọ̀rọ̀ àsọọ́lẹ̀ rẹ̀ mọ́. Ó fa agbára àti àkóso lé àwọn ìjọba alágbádá lọ́wọ́. Ṣe bá Abiola kúkú ti ń ṣe òṣèlú tẹ́lẹ̀? Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú National Party of Nigeria, NPN, lọ́dún 1980, tí wọ́n sì yàn án gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ògùn lọ́dún 1983. Lásìkò tí àtúndì ìbò wáyé, ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún dáadáa nígbà tí ó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú tí Abiola wà ní ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yàn sípò wà. Òun náà tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti díje dupò ààrẹ. Bákan náà, bí wọ́n bá gbé lé òdiwọ̀n ìpadàsípò ìjọba alágbádá ọdún 1979, Abiola ní ẹ̀tọ́ láti díje dupò ààrẹ.
Bí sáà ààrẹ tó wà lórí àlééfà ọ̀hún bó bá kẹnu gbépo. Ìrètí MKO Abiola má já sásán, ó já sófo. Èròǹgbà rẹ̀ láti di ààrẹ kò gúnlẹ̀ sí èbúté àṣeyọrí nígbà tó jẹ́ pé lákòókò yìí lọ́dún 1983, òun nígbà tí àwọn ológun tún dìtẹ̀ gbàjọba kúrò lọ́wọ́ ìjọba alágbádá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ìbò rẹ̀ dì tó wà lórí àlééfà. Wọ́n gbá a yọ, wọ́n sì fòpin sí ìṣàkóso alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà. Abiola jẹ́ ọmọ ẹgbẹ́ Ansarudeen ti orílẹ̀‐èdè yìí ní àwọn ọdún 1980s. Nípasẹ̀ ìwé ìròyìn National Concord tí Abiola jẹ́ olùdásílẹ̀ rẹ̀, ó ṣe àtìlẹ́yìn fún oríṣiríṣi ìlànà àti ètò Islam. Ó ṣagbátẹrù ìfilọ́lẹ̀ ilé-ẹjọ́ Sharia ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà àti ìlànà ìgbaniwọlé orílẹ̀-èdè Nàìjíríà sí Organization of Islamic Countries. Ṣùgbọ́n àtìlẹ́yìn tí ó ń ṣe fún àwọn ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Islam kò fi taratara dùn mọ́ àwọn tí wọ́n ra National Concord nínú. Bákan náà ni kò tẹ́ àwọn tí wọ́n ń ka National Concord lọ́rùn. Àmọ́ ṣá, bó tilẹ̀ wù kó rí o, MKO ní ipa púpọ̀ nínú ìṣèdásílẹ̀ àti àwọn iṣẹ́ National Sharia Committee. Ní ọdún 1984, ìgbìmọ̀ àwọn àlùfáà mùsùlùmí fi Abiola jẹ oyè Bàbá Àdínní tilẹ̀ Yorùbá. Àtìlẹ́yìn rẹ̀ fún ẹ̀sìn Islam ní ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kí orúkọ rẹ̀ tàn díẹ̀ láàrin àwọn agbègbè tó wà ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí. Ní ìlú àbínibí rẹ̀ ní Abẹ́òkúta, Abiola kọ́ ilé ẹ̀kọ́ Alukùránì kan síbẹ̀ léyìí tó sì wà ńbẹ̀ di ìsìn di àkókò tá à ń sọ yìí. Ó wà ní agbègbè kan tó ń pè ní Abiola Way. Ẹ ti máa gbọ́ nípa Zuleika Abiola. Ẹ wo, òun ní orúkọ ilé ẹ̀kọ́ Alukùránì tí Abiola kọ́ tó sì sọ ní orúkọ ìyá rẹ̀. Lọ́dún 1993, lẹ́yìn ọdún 10 tí ìjọba ológun ti ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìpè ń wá láti gbogbo ẹ̀ka lóní kíkankíkan. Ìpè yìí ń lọ sọ́dọ̀ General Ibrahim Babangida. Wọ́n ń jẹ́ kó yé e pé àsìkò ti tó kí ìjọba ológun máa lọ, kí ìjọba alágbádá sì padà sórí àlééfà, káwọn èèyàn lè máa jẹ mùdùnmúdùn ìṣèjọba àwa ara wa. Lẹ́yìn tí ètò ìdìbò abẹ́lé tí wọ́n fi igi gún ti kọjá lọ, MKO Abiola tún gbégbá òṣèlú. Ó tún díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP. Ó jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé yìí. Ó fi ìbò rẹ̀ la Ambassador Babagana Kingibe àti Alhaji Atiku Abubakar. Ó gba ìfi-òǹtẹ̀lù láti dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP ṣáájú ọjọ́ ìdìbò ààrẹ tí wọ́n ti fi sí ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, ìyẹn June 12, 1993. Abiola ti ṣàṣeyọrí kúrò nínú òṣì nípasẹ̀ iṣẹ́ takuntakun tí ó ń ṣe. Ó dá ilé ìtàwé Abiola Bookshop sílẹ̀ láti pèsè ìwé ìkẹ́kọ̀ọ́ lówó tí kò ga jara lọ. Ó ṣèdásílẹ̀ Abiola Printing Press níbi tí wọ́n ti ń tẹ ìwé ní abẹ́lé láwọn ọdún 1980s, nígbà tí àwọn ìwé tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè ti di ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò lè fi owó rà, nígbà tí wọ́n kúkú ti devalue owó náírà lásìkò náà. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ devalue the naira yìí kì í ṣe ọ̀rọ̀ ìsìnyìí, èké ti dáyé ọjọ́ ti pẹ́. Abiola mà tún kéde èròǹgbà rẹ̀ láti díje dupò lẹ́ẹ̀kan sí i. Ṣé ń bá wa fi ọkàn bá ìtàn yìí lọ? Nígbà tí Abiola tún kéde pé òun tún fẹ́ẹ́ díje dupò ààrẹ, Abiola tún ṣe àwọn ohun èèlò ojoojúmọ́ tí wọ́n àwọn ẹbí ń lò nílé síta o, bí ìrẹsì, ìfọyín, ọṣẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kúkú ń pè fún àwọn èèyàn, àwọn tí wọn ò bá rọ́wọ́ họrí, ó ń fún wọn níwọ̀nba tí agbára ẹ̀ gbé. Ṣé ń bá mi ká lọ sẹ́ẹ̀? Ẹ ṣeun, a mọ rírì yín o. Abiola mà tún kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ní oṣù kejì ọdún 1993. Abiola kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ.
Èyí sì wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ ààrẹ ológun Babangida ti kọ́kọ́ fagilé gbogbo ìdìbò abẹ́lé tí wọ́n kọ́kọ́ ṣe. Ẹgbẹ́ tí Abiola bá jáde yìí, ẹgbẹ́ SDP, ló ní àwọn igun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì jẹ́ gbòógì. Àwọn ẹgbẹ́ ọ̀hún ní People's Front (PF) àti PSP. Ọ̀gbẹ̀rìkú ní Abiola lẹ́gbẹ́ òṣèlú SDP, òun ò mọ nǹkan tó ń lọ ní tiẹ̀, ó kàn mọ̀ pé igun pé méjì ni. Àti ẹgbẹ́ òṣèlú SDP àtẹgbẹ́ òṣèlú alátakò NRC ni wọ́n dìjọ kéde èsì ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe ní ọdún 1993. Ìkéde yìí jáde ní oṣù kẹta ọdún yìí. Ẹgbẹ́ òṣèlú SDP ṣe ètò ìdìbò tirẹ̀ ní Jọ́ọ̀sì, ó sì jẹ́ ètò ìdìbò tó fún pinpinpin láàrin Abiola, Kingibe àti Àtíkù, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn adíje dupò míì wà o. Igun People's Solidarity Faction (PSP) nínú ẹgbẹ́ òṣèlú SDP ṣùgbà Abiola, wọ́n ṣe àtìlẹ́yìn fún un, nígbà tí igun PF tí Yar'Adua léwájú wọn, wọn ò tiẹ̀ wo tiẹ̀ rárá. Ṣùgbọ́n o, àwọn igun yìí wọ́n gbárùkù ti àwọn tí wọ́n fẹ́ gbárùkù tì. Bí PSP ṣe gbárùkù tàbíọ́lá, PF náà dẹ̀ gbárùkù ti ẹni tí wọ́n fẹ́ gbárùkù tì, léyìí tó ń ṣe Àtíkù Abubakar. Kìǹgíbè ní tirẹ̀, òun náà rí àwọn alátìlẹyìn látọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Kò dẹ̀ sí bí èèyàn ṣe fẹ́ rìn bákan náà tí kò tiẹ̀ ní láwọn èèyàn kan tó jẹ́ tiẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ̀ ń bá wa fi ọkàn bá ìtàn yìí lọ? Lásìkò ètò ìdìbò abẹ́lé àkọ́kọ́ tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú SDP, Abiola láǹfààní láti gba ìbò tó pọ̀ jùlọ tí òǹkà rẹ̀ jẹ́ 3,617, nígbà tí Kingibe ní òǹkà ìbò 3,225. Nígbà tí wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé ẹlẹ́ẹ̀kejì tó máa wáyé lẹ́yìn ọjọ́ 2, Abiola sì tún mà ló jáwé olúborí pẹ̀lú ààlà kékeré wá ní o lẹ́yìn ọ̀rẹ̀yìn. MKO di olùdíje fúnpò ààrẹ SDP fún ètò ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993. Àwọn àfojúsùn ìlérí ìpolongo ìbò Abiola òun ló jẹ́ èyí tí ó ń tọ́ka ọjọ́ iwájú rere, ìrètí ohun mèremère fún àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà. Nígbẹ̀yìngbẹ́yín, ìrètí wà, "At last our rays of hope", dágbére fún òṣì, "Farewell to poverty", àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ètò ìlànà tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tí Abiola gbà lérò òun ló ní ṣe pẹ̀lú àwọn ìdúnàádúrà pẹ̀lú àwọn ayánilówó ilẹ̀ òkèèrè láti mọ bí wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ gbèsè orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo gbèsè tó ń da orílẹ̀-èdè Nàìjíríà mú lásìkò náà. Ṣùgbọ́n nísìn lásìkò tá à ń sọ yìí, ìyẹn lọ́dún 1993, bí ọ̀rọ̀ ti ṣe ń lọ, tí gbogbo wọn ti ṣe ń wò ó pé à, àbí èmi ni màá wọlé, àbí èmi kọ́ ni màá wọlé, Abiola má tún ṣì ń ṣiṣẹ́ àánú tóun fi ń ṣe ojú àánú ní tirẹ̀ ni. Bákan náà òun ni Abiola ṣàfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí àwọn àjọ ilẹ̀ òkèèrè lè gbẹ́kẹ̀lé lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993. Lásìkò ètò ìdìbò ààrẹ, igbákejì tí Abiola lò òun mà ní ó jẹ́ ẹnìkan tí wọ́n ti jọ díje dupò gẹ́gẹ́ bí alátakò sí ara wọn, ìyẹn lásìkò ètò ìdìbò abẹ́lé. Ẹni ọ̀hún mà ní Babangana Kingibe. Lọ́jọ́ ìdìbò gangan, Abiola jáwé olúborí, ó fìdí Bashir Tofa àti National Republican Convention rẹmi. Àwọn olùwòye ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àgbáyé ni wọ́n ṣàlàyé pé ètò ìdìbò náà ní ètò ìdìbò ààrẹ tó dáa jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà, Abiola jáwé olúborí nípínlẹ̀ Kánò tí alátakò rẹ̀ ti ṣẹ̀ wá. Abiola borí lólùlù orílẹ̀‐èdè yìí pẹ̀lú Ó jáwé olúborí ní àwọn ibùdó ìdìbò àwọn ológun. Ó tún jáwé olúborí nínú àwọn ibi ẹkùn tó jẹ́ wípé ó ń dàbí pé ẹni tí ò bá kí ń ṣara wọn kò lè jára wọn, àwọn òde ní dìbò fún. Abíọ́lá má rí ìbò tirẹ̀ gbà, ó tún jáwé olúborí sẹ́ẹ̀. Ó ní 2/3 nínú gbogbo ìdìbò tí àwọn èèyàn dì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn tí wọ́n ti ẹ̀ wá láti ẹkùn àríwá Nàìjíríà lásìkò tá à ń sọ òun ló ti jẹ gàba lórí agbo òṣèlú látìgbà tí orílẹ̀-èdè yìí ti gba òmìnira. Àmọ́ Moshood Abiola tí ó jẹ́ mùsùlùmí láti ẹkùn ìwọ̀ oòrùn ti jáwé olúborí. Ó jáwé olúborí nínú ètò ìdìbò pẹ̀lú òótọ́ inú, òdodo tí kò sí irú rẹ̀ nínú ìtàn Nàìjíríà. Bí ètò ìdìbò yìí ti ń dá lọ tó, ẹ jẹ́ kí a mọ̀ pé wọ́n tún fagilé o. Ẹ̀yin náà ẹ wò ó bí ètò ìdìbò yìí ṣe dáa tó nílé lóko lẹ́yìn odi tí wọ́n ń kan sáárá sí wọn. Wọ́n máa tún fagilé. Ọ̀gágun Ibrahim Babangida ló fagilé. Wàhálà yìí sì wáá fa ìdààmú lágbo òṣèlú léyìí tó mú kí Ọ̀gágun Sani Abacha dìtẹ̀ gbàgbára lọ́dún 1993. Bí ẹ kò bá gbàgbé o. Lákòókò ìgbáradì fún ètò ìdìbò ààrẹ Nàìjíríà lọ́dún 2011, ìpè mà tún jáde náà lọ sọ́rọ̀ gbogbo àwọn tọ́rọ̀ kàn lágbo òṣèlú kí wọ́n má ṣe gbàgbé MKO Abiola. Lóṣù kẹfà ọdún 1994, Abiola kúkú kéde ara ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lágbègbè Ẹ̀pẹ́tẹ̀dó ní erékùṣù Èkó tó jẹ́ agbègbè kan tó pàtàkì nípìnlẹ̀ Èkó. MKO Abiola ó ṣẹ̀ṣẹ̀ padà dé ní o láti ìrìn àjò kan tó lọ láti lọ gba àtìlẹ́yìn àwọn àjọ ilẹ̀ òkèèrè kí wọ́n bá lè gbárùkù ti ìjọba rẹ̀. Lẹ́yìn tó kéde ara ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, General Sani Abacha náà tún kéde tiẹ̀ náà. Ó láwọn ń wá Abiola o. Kódà ó tún da àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 200, 200 síta. Àwọn ọlọ́pàá sì kún inú rẹ̀ fọ́fọ́. Wọ́n ní tí ọwọ́ bá ti tẹ̀ ẹ́, kí wọ́n máa mú un lọ sí àtìmọ́lé ni. Ìyàwó Abiola kan lásìkò náà, ìyẹn Alhaja Kudirat Abiola, ni wọ́n pa nílùú Èkó lọ́dún 1996 lẹ́yìn tí ó kéde àtìlẹ́yìn rẹ̀ fún ọkọ rẹ̀. Ó tún bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn àwọn aráàlú fún ọkọ rẹ̀ MKO Abiola. Moshood Abiola wà ní àtìmọ́lé fún ọdún 4. Ó wà ní solitary cell, àhámọ́ níbi tó jẹ́ pé òun nìkan ló wà ńbẹ̀, ìyẹn solitary confinement. Abiola, Bíbélì, Kùránì ni wọ́n jọ wà ní sẹ́ẹ̀lì ẹ̀. Wọ́n sì fi àwọn ẹ̀ṣọ́ 14 ṣọ́ ilẹ̀kùn sẹ́ẹ̀lì tó wà láì ṣàdìgunjalè. Ṣé wàhálà yìí ò wá pọ̀ jù? Láàrin àkókò yìí o, Pope John Paul Kejì, Archbishop Desmond Tutu àti àwọn àgbà ọ̀jẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ òkèèrè lápapọ̀ àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn jákèjádò àgbáyé, wọ́n bẹ ìjọba Nàìjíríà pé kán jọ̀ọ́, kán tú okùn lọ́rùn MKO Abiola, kán fi í lẹ̀. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí Ọ̀gágun Abacha ń béèrè fún láti lè tú olóyè Abiola sílẹ̀ ni pé kó sọ pé òun kọ́ ni ààrẹ tí wọ́n dìbò yàn. Wọ́n ní àwọn tiẹ̀ tún máa fún lówó ńlá tí ó ná ní gbogbo àsìkò tí ó fi ń ṣe ìpolongo ìbò àti ìgbà tí wọ́n ti sọ pé òun ló wọlé. Àbẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ wà lágbára báyìí. Wàhálà ńlá gba ọkàn olóyè Abiola nígbà tó tún gbọ́ pé Kofi Annan àti Emeka Anyaoku, bẹ́ẹ̀ bá fẹ́ mọ àwọn ẹni tá à ń sọ yìí, àwọn àgbà ọ̀jẹ̀ ni wọ́n nílẹ̀ adúláwọ̀. Ẹ lè mú kan náà àwọn òwe tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ nípa ìtàn ohun tó ti lọ, kẹ́ ẹ kà á síwájú kẹ́ ẹ bá mọ irú èèyàn tí Kofi Annan àti Emeka Anyaoku jẹ́. Bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀ o, Kofi Annan àti Emeka Anyaoku ti ròyìn fún gbogbo ayé pé Abiola ti gbà láti kéde pé òun kọ́ ni ààrẹ tí wọ́n dìbò yàn mọ́. Wọ́n sì ṣe èyí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni kò ní í gba àbájáde èsì ìdìbò tó ti wáyé lọ́dún 5 sẹ́yìn. Ìyẹn ni pé ètò ìdìbò tí Abiola ti jáwé olúborí ti pé ọdún 5 tó ti ṣe.
Bó bá tiẹ̀ wá gbìyànjú pé káwọn tiẹ̀ bá ṣe é bákan bákan, ta ló tiẹ̀ fẹ́ dúró? Àmọ́ o, kòwé ké kòwé yìí ò há o. Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá, ó kú láìròtẹ́lẹ̀. Ó kú ní kété lẹ́yìn tí General Sani Abacha náà gbọ̀run lọ. Ó kú lọ́jọ́ tí wọ́n fẹ́ẹ́ dá a sílẹ̀ kúrò ní àtìmọ́lé tó ti wà lákòókò tí ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba Amẹ́ríkà, léyìí tí Thomas Pickering àti Susan Rice wà ńbẹ̀. Wọ́n kú ṣe wọ́n lálejò ní ilé ìgbàlejò ìjọba tó wà ní Àbújá. Abiola ṣàìsàn, ó mà kú. Susan Rice ni ó fún Abiola ní tíì mu ṣáájú kó tóó ṣubú, pẹ̀lú ẹ̀rí tí wọ́n títí di àkókò yìí ó pé májèlé ló fi pa Abiola. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ṣé ẹ ṣáà ń bá wa fi ọkàn bá ìtàn yìí lọ? Ẹ̀yin náà rí i pé omi ń bẹ lámù, àwọn ẹ̀kọ́ oríṣiríṣi dẹ̀ la ti ń kọ́ra wa bá a dẹ̀ ṣe ń gbọ́ ìtàn MKO Abiola. Èyí tó bá jẹ́ tiwa ń bẹ̀, mo lérò pé àwa náà ti ń mú ṣá àti ń mú un lò ní dáadáa. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó rọrùn fún wa. Ó yá o, ẹ máa fọkàn bá mi lọ o. Ǹbá Abiola kú ti kú, wọ́n ní májèlé ló pa á. Àmọ́ olóyè MKO Abiola ni wọ́n máa ń ṣe ayẹyẹ ìrántí ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé látìgbà tó ti kú. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde ọjọ́ 12 oṣù kẹfà gẹ́gẹ́ bí ìsinmi fún gbogbo èèyàn, yẹn public holiday, ní ìsàmì sí ọkùnrin oníṣòwò pàtàkì yìí lọ́dún 2018. Àwọn ìpínlẹ̀ mìíràn bíi ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun náà tún kéde ọjọ́ 12 oṣù kẹfà gẹ́gẹ́ bí ìsinmi fún gbogbo èèyàn láti sàmì ayẹyẹ ọdún 25 tí wọ́n ti fagilé ìdìbò ààrẹ tó wáyé lọ́dún 1993. June 12 má ti di ọjọ́ ìsinmi fún gbogbo èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 2019. Òun ni ọjọ́ tí wọ́n fi rọ́pò ọjọ́ tá a fi ń sàmì ayẹyẹ ìjọba àwa-arawa, ìyẹn Democracy Day, tí wọ́n ń ṣe ní May 29 tẹ́lẹ̀ rí. Àwọn ohun ìrántí mèremère ni wọ́n ti ṣètò ẹ̀ jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà láti lè ṣèrántí Abíọ́lá. Pápá ìṣeré MKO Abiola wà nílùú Abẹ́òkúta, ó wà l'Àbújá. Wọ́n tún sọ ilé ẹ̀kọ́ gbogboǹṣe tìpínlẹ̀ Ògùn ní Moshood Abiola Polytechnic. Látọdún 1972 títí tí ó fi kú, Moshood Abiola ni wọ́n fi oyè ìbílẹ̀ 297, 197, dá lọ́lá ní àwọn àdúgbò oríṣiríṣi tí òǹkà wọn jẹ́ 78, 68, jákèjádò Nàìjíríà. Wọ́n dá a lọ́lá ní ìbámu pẹ̀lú àwọn ètò ìrànlọ́wọ́ tí ó ti ṣe. Abiola náà má gbìyànjú àlàmú ẹ̀ ṣèèyàn. MKO Abiola kọ́ àwọn iléèwé gíga 63, mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì 121, library 41. Kó má tán síbẹ̀, ó ṣe àgbàkalẹ̀ àwọn iṣẹ́ àkànṣe kan nínú omi borehole. Àwọn iṣẹ́ àkànṣe, ìyẹn borehole, tí òǹkà wọn jẹ́ 21, 21, láwọn ìpínlẹ̀ 24 tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, MKO Abiola ló jẹ́ bàbá ìsàlẹ̀ fún àwọn ẹgbẹ́ onítẹ̀síwájú tí òǹkà wọn tó jẹ́ 149 lórílẹ̀‐èdè Nàìjíríà, láfikún sí àwọn iṣẹ́ aláàánú onítẹ̀síwájú tí MKO Abiola ti gbé ṣe. Moshood Abiola ṣe àtìlẹ́yìn fún South African Liberation ní àwọn ọdún 1970s. Ó tún ṣe àtìlẹ́yìn fún ìpolongo àwọn ìlànà tó ní ṣe pẹ̀lú bíbọ́ lọ́wọ́ ìjọba amúnisìn nílẹ̀ Áfíríkà àti lọ́wọ́ àwọn ilẹ̀ àjèjì. Moshood Abiola ni wọ́n tún fún ní àmì ẹ̀yẹ ìdálọ́lá International Businessman of the Year lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n tún fún ní àmì ẹ̀yẹ ìdálọ́lá lẹ́ka ìmọ̀ ẹ̀kọ́ káàkiri àgbáyé. Lọ́dún 1987, wọ́n fún ní àmì ìdálọ́lá Golden Key to the City ní Washington DC nílẹ̀ Amẹ́ríkà. Ó tún gba àmì ẹ̀yẹ láti ọ̀dọ̀ NAACP àti King Center lórílẹ̀‐èdè Amẹ́ríkà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn míì. Lórílẹ̀‐èdè Nàìjíríà ńkọ́, wọ́n fi MKO Abiola jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, èyí tó jẹ́ oyè kan nílẹ̀ Yorùbá tó ga jùlọ fún ẹni tí kò.
Kò bá wá láti ìdílé ọlọ́ba. Moshood Abiola fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó. Lára àwọn tó gbajúmọ̀ ní Simbiat Àtinúkẹ́ Ṣóàgà tó fẹ́ lọ́dún 1960, Kudirat Ọláyínká Adéyẹmí tó fẹ́ lọ́dún 1973, Adébísí Ọláwùnmí Ọ̀ṣìn tó fẹ́ lọ́dún 1974, Dóyinsọ́lá Abíọ́lá Àbọ̀ábá tó fẹ́ ní 1981. Ó fẹ́ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá, ó tún fẹ́ Rẹ̀mí Abíọ́lá. MKO Abíọ́lá mà ṣàbíamọ, ó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ òun ni Abíọ́lá bí. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ààbọ̀ mi rèé o. Ìtàn ìgbésí ayé olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá GCFR, ẹni tí a tún mọ̀ sí MKO Abíọ́lá, tí wọ́n bí ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 1937, tí ó kú ní ọjọ́ 7 oṣù keje ọdún 1998 rèé o. Àgbà ọ̀jẹ̀ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka àmọ̀ ṣirò ni, olókoòwò aláṣeyọrí ni, atẹ̀wé ni, oníwèé ìròyìn ní. Bákan náà ló tún jẹ́ olóṣèlú pàtàkì ní Nàìjíríà. Ọmọ Gbàgùrà ni ó nílùú Abẹ́òkúta. Ilé mọ̀lẹ́bí wọn, agboolé wọn ló wà ní ọjà Àgbò ní Gbàgùrà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà títí di àkókò tá à ń sọ yìí. Ẹ ṣeun wa o, ẹ kú ìfẹ́ wa o, àmọ́ rírì yín o. Ẹ wá bá wa like, ẹ comment, ẹ share, ẹ wo àwọn videos wa, torí pé gbogbo ẹ̀ náà báyìí torí tí yín la ṣe ń ṣe o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ mọ rírì wa, àwa náà dẹ̀ mọ rírì yín. Yóò dáa fún gbogbo wa o. Ẹ ṣé o. Ààbọ̀ mi rèé. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.